Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Jẹ́ kí ojú kó rí ojú, kóhùn kó tún gbọ́ ohùn. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi lórí ètò kíni Ká Ṣàlàyé. Kí ló ń pè ní Ká Ṣàlàyé? Ká Ṣàlàyé ni pé awuyewuye tó ń lọ ní ìgboro káàkiri orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, lórí àtàrí ohun tí ó ń ṣẹlẹ̀ láàrin ìjọba, ọ̀dọ́ àtàráàlú. Nílẹ̀ agbọ́dọ̀ pẹ̀lú mi lónìí, èmi pẹ̀lú èèyàn mi pàtàkì kan ni tó yẹ pé àwọn tó wà lójú ọjà, ó wà lójú nọ́bà yìí nígbà tí gbogbo ẹ̀ ń lọ, tó ń dùn, tó ń dán, tó ń sọ pé rárá o, àní gbà, àní gbà nípa kíni EndSARS, ká fi òpin sí ti SARS. Ẹ àlejò mi, Adétóun Adébọ̀gún, bámi káwọn ará ilé.
Ẹ káàbọ̀ sórí ètò wa o. Ṣàlàáfíà la bá gbogbo lé o.
Wọ́n ti ń dà ó ga o. Ṣé ọ̀rọ̀ pé EndSARS ṣó dẹ̀dọ̀ tí yín wọ́n báyìí?
Ah, ó débẹ̀ o.
Lọ́nà àwọn pẹ̀lú bó ṣe kún déédéé tẹ́ ẹ̀rọ déédéé yìí.
Kódà a fi ti àgbà ṣe ni, ó débẹ̀ o.
Ẹbí tàgbà ṣe.
Bẹ́ẹ̀ ni, ó débẹ̀.
Ṣèbí Youth náà pẹ́ sọpá gbà nìyẹn.
Àwa náà pẹ̀lú ohun tó ń jà fún iná fún àǹfààní ara wa náà ni.
Àbí kí ni ọ̀jẹ̀ ká ẹ jẹ́?
Ṣé mo wípé láyé ìgbà yẹn, nígbà táwa náà yí dàbí ọ̀dọ́, a máa ń jáde, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà làwa náà ń ṣe nínú ilé ìwé. Ṣùgbọ́n nísìnyìí wọ́n máa sọ wá ní àgbà tí ń dé, àgbà tí ń dé. Ṣùgbọ́n ṣé mọ̀, egungun ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n pẹ̀lú ohun wa náà àti ìfọwọ́sowọ́pọ̀, a ní láti ràn àwọn ọ̀dọ́ yìí lọ́wọ́, torí ohun tó ń jà fún lóòótọ́, ó ṣe ni láàánú wípé ó kárí gbogbo bí ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti pẹ́, ó ti pẹ́ tán ti ń sọ, ṣùgbọ́n kò sí yàtọ̀. Ṣùgbọ́n nísìnyìí à ń wò wípé ọ̀nà àbáyọ á wà, nítorí wípé ìgbésẹ̀ tó ṣe pàtàkì ni àwọn ìjọba ní láti gbé nípa ọ̀rọ̀ yìí.
Nípa ọ̀rọ̀ ẹ àti ẹ̀gbọ́n, àwọn kan sọ ńgbà kan yìí pé ọ̀dọ́, àwọn kan láwọn oníṣẹ́ ọ̀dọ́, àwọn kan lọ́dọ̀ọ́ làwọn. Àwọn wọ́n ní a lè pè ní ọ̀dọ́ gangan lákòókò yìí?
Ẹ ọ̀dọ́ náà, tá bá wò ó, ẹ wo ọjọ́ orí ọmọ tó bá ti pé 16 years, àti bẹ̀rẹ̀ sí ní máa fojú ọ̀dọ́ wò. Tó bá wọ ilé ìwé gíga, àti bẹ̀rẹ̀ sí ní máa fojú ọ̀dọ́ wò. Tá bá wò náà, láti 18, 19, 20 títí wọ bóyá 35, ọ̀dọ́ náà láyé máa pè wọ́n. Ẹni tó wà ní 40 gan-an, ànádọ́ lòun bá ṣe sọ, torí ẹ̀rí mọ̀ pé ara ò tí ì di kíní tán ẹ̀hẹ̀. So àwọn tó jẹ́ ní tó wà ní 35, 40 yẹn náà, wọ́n á yìí máa sọ pé ọ̀dọ́ làwọn.
Àwọn 50 gan ọ̀dọ́ ni.
Àwọn 50 gan òkè rẹ̀ tó láwọn gan sọ pé àwọn yìí wà lágbo, àwọn yìí wà lágbo.
Ẹgbẹ́ ìyára lẹ, ẹ̀yin 50, ẹ̀yin 60, ọ̀dọ́ lẹ́yìn náà, nítorí pé nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn èèyàn kọ́kọ́ wò pé kí ni ìtumọ̀ tó ń sọ yìí, kí ni ìtumọ̀ EndSARS, kí ni ìtumọ̀ brutality? Ẹ jọ̀ọ́, ẹ̀yin Adétóhùn, mo fẹ́ kó bá mi ṣàlàyé kíní, ibo ni ìtàn ọ̀rọ̀ EndSARS gan tó ti bẹ̀rẹ̀ wá, ibo ló ti tàn jáde, àgbà olówó tó wá kó tó di pé wá di tó búrẹ̀kẹ̀ tó gba yọ wá bẹ̀rẹ̀ sí parí pé ó yẹ káwọn náà jẹ́rẹ̀, ibo ló ti bẹ̀rẹ̀ gan?
Èmi rí wípé ohun tí àwọn ọ̀dọ́ wa yìí tó ń jà fún láti ìbẹ̀rẹ̀ pẹ̀, kò tí ì pé bóyá ọ̀sẹ̀ kan tàbí kéré jù bẹ́ẹ̀ lọ tí a ṣe ayẹyẹ 60th anniversary wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà yìí ni ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní búyọ̀. Pàápàá wọ́n ní èyí tá à ń pè ní social media, òun ló tún jẹ́ kí ìmọ́lẹ̀ tàn sí kínní, torí àwòrán tí wọ́n rí nípa EndSARS, ibi tí wọ́n ti pa arákùnrin kan, wọ́n wá jù síwájú hòtẹ́ẹ̀ kan ní ìlú kan ṣá. Wọ́n ní lẹ́yìn ìgbà tán ṣe àwòrán ìtàn, wọ́n wá send ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ni ibẹ̀, bẹ́ẹ̀ ni ibẹ̀ ni àwọn ọ̀dọ́ wa ti gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ mọ̀ pé ohun tá à ń pè ní social media yìí, kò sí nǹkan téèyàn lè fi bò mọ́. Kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti jù síta, ẹ̀ tí ẹ̀ lè rí kó padà mọ́. Àti bẹ́ẹ̀ ṣá ni gbogbo àwọn èèyàn míì, ọ̀dọ́ lóríṣiríṣi, even pàápàá àwọn tó jẹ́ àwọn tá à ń pè ní celebrity wa, ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ìṣe làwọn náà gbà pé lóòótọ́ kíní ti ń ṣẹlẹ̀. Àwọn olórin, àwọn olórí orí ìtàgé, gbogbo wọn lọ́wọ́ àfọwọ́sowọ́pọ̀ pé kíní yìí, a ní láti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ yìí, ká pẹnu sọ pé kíní wọn láti wá nǹkan ṣe sí. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Gbogbo ibi tó ń dẹ̀ ti ń ṣe gẹ́gẹ́ bí ètàwá náà ti ń ṣe ṣẹ̀ṣẹ̀ àti máa tẹ̀lé káàkiri, a rí wípé wọn ò fa wàhálà, kò sí jàgídíjàgan. Wọ́n ń ṣe létò. Èmi gan lọ ní àdúgbò mi, bẹ́ẹ̀ ni, ní àdúgbò mi mo wà níbẹ̀. Pàápàá mo tún bá àwọn kan, àwọn ọ̀dọ́ yẹn sọ̀rọ̀.
Tó yẹ pé ṣé mọ̀, ṣé rí gbogbo nǹkan tí mo rí níbẹ̀ yìí, ó fi yé mi wípé àwọn ọ̀dọ́ yìí, wọ́n wà fún ìlọsíwájú ìlú ni. Wọn ò fẹ́ kí rògbòdìyàn ṣẹlẹ̀ látàrí gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá wa tán ti ń ṣe fáwọn èèyàn. Pàápàá èmi gan ti ní àrídánilójú.
Àrídájú.
Bẹ́ẹ̀ ni, nípa nǹkan tí àwọn ọlọ́pàá yìí ń ṣe tó fi mú kí ọ̀rọ̀ EndSARS kó wá gba gbogbo ilé kan báyìí. Tẹ́bádẹ̀ wò náà, gbogbo ìgbà tí mo wà níbi ta ti ń ṣe ìwọ́de yìí, kò síjà, kò sí pé à ń bínú ara wa, kò sí Yíbò, kò sí Yorùbá, kò sí Haúsá. Ẹ rí gbogbo àwọn ọ̀dọ́ yìí, wọ́n parapọ̀ ni, pàápàá jùlọ nínú gbogbo ibi tó ti ń ṣe, kò sí yẹn rárá, kò sí yẹn. Pàápàá ní ibi tó ti ń ṣe ìwọ́de yìí, lẹ́yìn tó bá ṣe tán, wọ́n á tún palẹ̀ mọ́ gbogbo ìdọ̀tí káàkiri lójú títì, wọ́n á kó sí ojú ibì kan, á náwọn tó ń yàn tó ń ṣe gbogbo ẹ̀. Ó wá nǹkan tó wá ṣe mí ní kàyéfì ni wípé kò wá sí èèyàn kankan tó jáde gẹ́gẹ́ bí olùdarí àwọn ọ̀dọ́ yìí. Kò sí pé Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ èmi la ṣojú.
aṣojú.
Gbogbo wọn ló ń sọ pé ẹ pé kíní ìyá láti jà fún kíní ìjọba láti ṣe nǹkan sí. Nǹkan tèmi rí nìyẹn. Gbàdẹ̀ ṣe ṣe tán láti àárọ̀ títí di ìrọ̀lẹ́ ta ṣe tán, kò sí pé olúkálùkù ń bínú ara wọn.
Lagos báyìí bó ló kẹ́yìn mọ́.
OPIC ló ká wa mọ́, ibẹ̀ náà lábẹ́ tí ṣe ẹ àwà rárá, àwà ibi tí Ògùn àti Èkó ní àwa la wà ní extension, ibẹ̀ ló ká wa mọ́. Ṣùgbọ́n lóòtítọ́, gbogbo ẹ̀ lọ dáadáa, kò sí rògbòdìyàn, kò sí pé wọ́n jí fóònù, kò sí pé èèyàn kan já mi báàgì, gbogbo ẹ̀ lọ dáadáa. Ní nǹkan tèmi rí, tó bá jẹ́ pé mi ò wà láàrin wọn ni màá sọ. Gbogbo ìròyìn tá a dẹ̀ ń gbọ́ káàkiri náà, ohun kan náà ni everybody ni àwọn èèyàn ń sọ lẹ́nu pé ah ah, protest táwọn ọmọ yìí ṣe o, ìwọ́de yìí o, kò sí wàhálà, kò sí nǹkan kan.
Ẹ̀yin aráalé, fún àǹfààní èyí tó jẹ́ pé ńgbà tẹkàn tí ọ̀rọ̀ yìí di tó búrẹ̀kẹ̀ tó fẹ̀jú tán, ó lè bẹ̀rẹ̀ sí ń gbọ́n pa EndSARS, EndSARS. Ẹ̀ mọ tó fà á, ẹ̀ mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, nítorí pé nǹkan tí ó tiẹ̀ wá yà mí lẹ́nu jù tó jẹ́ kàyéfì lórí ọ̀rọ̀ EndSARS yìí, àwọn wo ni EndSARS, àwọn wo ni SARS? Ẹ jẹ́ ká sọ nípa wọn, kákọ́ ṣàlàyé àwọn wo ni, ẹ̀ka wo ni wọ́n, ṣé báwo náà ṣe ń gbà wọ́n síṣẹ́ tó fi dogun pé orúkọ wọn ni wọ́n ń dá pé EndSARS, ẹ fòpin sí ìṣe wọn. Àwọn wo ni, báwo náà ṣe ń gbà wọ́n síṣẹ́?
Ṣe rí SARS gangan ní orúkọ àwọn tí a kà mọ́ àwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ ìjọba táwa mọ̀ gẹ́gẹ́ bí policemen.
Police.
Ṣe rí SARS yìí, ó jẹ́ ẹ̀ka kan nínú ẹ̀ka 10 tó wà lábẹ́ police department yìí, àwọn ọlọ́pàá. Ṣe wá rí SARS yẹn, wọ́n wá dá wọn yàtọ̀ wípé tá bá rí ẹni tó bá ṣe tó bá àwọn tó máa ń ní tó máa ń mú ìtìjú bá ìjọba wa tàbí òfin ilẹ̀ wa, yálà yìí pé wọ́n jalè ni, yálà yìí pé wọ́n jọmọ gbé ni, yálà yìí pé wọ́n ṣe màdàrú màdàrú owó, àwọn tá à ń pè ní 419, Wọ́n dá wọn dúró yàtọ̀ wípé àwọn yìí ni kán máa mójútó ẹnikẹ́ni tó bá rú òfin ní orílẹ̀-èdè wa.
yahoo yahoo.
Ṣùgbọ́n nísìnyí, a wá rí wípé wọ́n ti wá kúrò nínú iṣẹ́ tí ìjọba gbà wọ́n fún, wọ́n ti wá ń ṣe àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, pé tán bá rí wọn lójú títì, Bẹ́ẹ̀ ni, wọ́n rí wọn lójú títì, wọ́n múra bákan àbí nǹkan kan, wọ́n á dojúkọ wọn.
Àwọn ọ̀dọ́ máa fojú sùn.
Pàápàá jùlọ, wọ́n ní tó bá ẹni tó bá mú, wọn á gba fóònù ẹ̀, wọ́n á ní kó ṣí fóònù ẹ̀, oye kan ló wà ń bẹ̀, ń bolo ti rówó ẹ̀, àbí kó gbé mọ́tò bọ̀gàngìnì wọ ojú títì, tán bá mú ẹ, wọ́n á béèrè pé ń bolo ti rí mọ́tò yìí. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti wá di wípé kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kán tiẹ̀ tó gbọ́ ẹjọ́ lẹ́nu èèyàn, adájọ́ gan máa sọ fún yín pé ẹni yìí, ẹ ti ṣèwádìí, ṣó lóòótọ́ ló jalè? Lẹ́yìn tẹ́ bá ti sọ pé ó jalè, á wá agbẹjọ́rò tó máa Tí kó tó di pé ẹ̀ka tó ń ṣàmójútó òfin wa máa sọ pé ókè, ẹni yìí o, lóòótọ́ ó ti jẹ̀bi ọ̀rọ̀ yìí o.
Agbẹjọ́rò tó máa sọ.
Ṣùgbọ́n wọn kì í ṣe yẹn. Pàápàá jùlọ àwọn tó bá mú gan, ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á ní wọ́n ti pa wọ́n ni. Àwọn ẹbí wọn, wọ́n á tún gbowó lọ́wọ́ wọn, wọ́n á ní wọn mọ ibi tán wà. Oríṣiríṣi ó níbì kan gan ní ilẹ̀ Ìgbò tán fi hàn wá wípé níbẹ̀ wọ́n kàn kó àwọn ọkùnrin yìí jọ, wọ́n ní kó máa kọrin láti àárọ̀ dálẹ́, ìkọ̀ọ̀kan nu wọn lọ ní wọ́n mú lọ́n pa.
Wọ́n pa wọ́n.
Débi pé àwọn EndSARS ọ̀dọ́ yìí, wọ́n débẹ̀. Tẹ bá rí ọ̀nà ibi tí wọ́n gbà débẹ̀ gan-an yẹn, ò tiẹ̀ dá rárá. Nísìnyí, wọ́n ní gómìnà ìlú yẹn báyìí, ó ti dá gbogbo wọn láre, wọ́n ti ní kí gbogbo wọn máa lọ. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pé ẹ̀gbọ́n ẹ mọ̀, ẹ̀sùn tó fi pẹ́ nìyẹn gan, wọn tí gbedele ẹjọ́. Gẹ́gẹ́ bí àyàn kan, obìnrin kan sọ, ó ní òun ṣe ẹ̀wọ̀n ọdún 2.
Nígbà tí wọ́n mú òun, nígbà táwọn òbí òun ò rówó san, torí pé ìyá òun rán òun kóun lọ ra provision.
Ṣé Àwọn Special Anti-Robbery Squad tá à ń pè ní SARS, wọ́n lẹ́tọ̀ọ́ láti múyàn?
Òun náà là ń sọ, òun náà là ń sọ. Kò sí pé ó fèsì ilé ẹjọ́. Ó ní 2 years, ọdún 2 gbáko lòun lò nílé ẹ̀wọ̀n kó tó di wípé Ọlọ́run wá bóun ṣe, wọ́n wá rí pé lóòótọ́ lóòótọ́ kò mọ́wọ́ ló fi jáde. Ìgbà tó jáde tí ọ̀rọ̀ EndSARS bẹ́ẹ̀ ló wá fún ara ẹ̀ sọ nǹkan tójú òun rí, torí wọ́n fídíò ẹ̀, ó decide pé òun máa nísìnyí. Tẹ́ bá rí lára nǹkan tíjọba ń ṣe, wọ́n ní gbogbo ẹni tí ó fi ẹ̀sùn kan àwọn SARS yìí pé kí gbogbo wọn máa jáde. Àwọn tí wọ́n dá lẹ́bi tó yẹ pé ó yẹ kán jáde, wọ́n ní kí gbogbo wọn máa jáde kán lè gbọ́ tẹnu wọn. Tẹ́ bá dẹ̀ ní ohun ìdánilójú wípé lóòótọ́ òkíní ìṣẹ̀lẹ̀ sí mi, pàápàá àwọn tí wọ́n ti pa àti gbọ́ lára àwọn tí ọlọ́pàá ti tán ti yìnbọn pa, tí ò sí pé wọ́n dá wọn ní ẹjọ́ tó dá ṣẹ́ mọ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Then tó bá ti ṣẹlẹ̀ náà, wọ́n tún sọ wípé àwọn EndSARS yìí, lẹ́yìn tó bá ṣe nǹkan tán ṣe tán, wọ́n máa ní wọ́n máa lé ọ́fíìsà náà lọ tó pààyàn. Kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó máa wà ń bẹ̀ ni ẹjọ́ yẹn ti pòórá nìyẹn, kò sí nǹkan kan lórí ẹ̀ mọ́. Gbogbo kinní yìí ló ti wá dàbẹ́ ní pé ó ti wá pọ̀. Ìtara yẹn làwọn ọ̀dọ́ fi wá jáde pé, ah, ìjọba, ẹ ní láti ṣe nǹkan. Ẹ wọn kàn lè máa pọ̀ ọ̀dọ́ wọn tó bá lọ lójú títì tó tí ì níṣẹ́ gan, àwọn tó wọṣọ gan tó ń wà òkè wọn á ní, pàápàá jùlọ a tún gbọ́ wípé wọ́n ń gbé POS gan kiri báyìí.
POS.
Bẹ́ẹ̀ ni, wípé lẹ́yìn tán bá ti gba, ẹ mọ̀ ẹ machine tá à ń lò láti fi gba owó jáde, pé kàkà kó sọ pé wọ́n fẹ́ gbé ẹ dé ATM, wọ́n ní tẹ́lẹ̀ wọ́n máa gbé ẹ dé ATM, wàá withdraw, wàá fún ọ lówó, wọ́n á jẹ́ kó máa lọ. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ kú, kí ló máa ṣe? Akúkú ni ẹ máa bọ̀, ayọ̀wó bọ̀. Nísìnyí wọ́n ní wọ́n ní POS machine, tán bá ti fi káàdì sí báyìí, tán ti sọ iye táwọn fẹ́, tó ti tẹ̀, wọ́n ti gbowó, wọ́n á ní kó máa lọ. Ṣùgbọ́n ẹni tí ò ní owó, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti kú lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ láàmọ́ bí tán wà lónìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lẹ wá rí pé ó ti wá dá awuyewuye lórí ọ̀rọ̀ SARS sílẹ̀. Àwọn ọ̀dọ́ ìwà gbìmọ̀ pọ̀ lọ́wọ́ ní òkè ṣẹlẹ̀ àwọn SARS, a fẹ́ fi òpin sí òun ní End SARS. Tẹwárí bí End SARS yẹn ṣe wá búyọ nìyẹn, pé a gbọ́dọ̀ fòpin sí àwọn SARS yìí. Ìjọba wọ́n ti gbé ìgbésẹ̀ lákọ̀ọ́kọ́ wípé kò orúkọ yẹn gan àwọn fẹ́ yí padà. Àwọn ọ̀dọ́ ní rárá, àwọn ò fẹ́ kẹ́tì ẹ̀, torí àwọn tó wà ń bẹ̀ náà lóyìn máa wà ń bẹ̀.
Ibi tí ẹ mẹ́nu dé, tẹ́ mẹ́nu bá fẹ́ kẹ́ ẹ ṣe gàyà díẹ̀. Nígbà tí ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ jáde lórí ọ̀rọ̀ tán ní EndSARS, a gbọ́ pé ẹ̀yìn ọ̀gá àgbà pátápátá àwọn ọlọ́pàá ó sọ pé òun máa yí kúrò ní SARS sí SWAT, àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn ò gbà.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n á ní dé nígbà tán láwọn ṣe bí SARS náà ní kan end, nígbà tó wá yí orúkọ padà tán láwọn ò gbà. Mo bèrè kíní kan lẹ́ẹ̀kan, mo ní kí ni qualification, kí lóhun àmúyẹ tán fi ń gbà wọ́n síṣẹ́? Ẹ ní ẹ̀ka kan nínú ẹ̀ka 10 tó wà níṣẹ́ ọlọ́pàá ni wọ́n. Kí wàá ní ohun àmúyẹ tán fi ń gbà wọ́n síṣẹ́, torí kó tó di pé wọ́n máa ní ó yá, ẹ lọ́ máa ṣerú nǹkan báyìí, ẹ lọ́ máa mójútó nǹkan báyìí?
Pàápàá jùlọ gan, tẹ́ bá wo àwọn ọlọ́pàá wa, gẹ́gẹ́ bí a ti mọ̀, kì í ṣe ọlọ́pàá nìkan la ní. A ní àwọn tá à ń pè ní àwọn ológun, àwọn army.
Àwọn army.
A dẹ̀ tún ní àwọn tó ń wọṣọ funfun tó ní bóyá iṣẹ́ wọn orí omi ni, àwọn ní àwọn tó yẹ pé òfurufú, helicopter lọ fún ṣiṣẹ́. Olúkálùkù ló ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Kẹ́dẹ̀ mọ̀ wípé kí wọ́n tó gbà wọ́n, ó máa ní ìgbésẹ̀, ó máa ní ìlànà tán ti fún wọn láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ní abẹ́ gbogbo àwọn ìsọ̀rí tá a dárúkọ yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ìwà tí wọ́n ń wù kò fún wa ní àrídánilójú wípé bóyá lóòótọ́ ni wọ́n lọ lóòótọ́, bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ ni ìgbani, bóyá ó lọ ní ọ̀nà tó yẹ kó gbà. Àwọn irú àwọn èèyàn tẹ́ ní kí wọ́n máa dáàbò bo aráàlú, ẹ fi rí wípé bọ́n ṣe ní kí wọ́n máa dáàbò bo aráàlú yẹn, kò yẹ kó jẹ́ pé irú ìwàkiwà báyìí la máa bá lọ́wọ́ wọn. Pàápàá jùlọ àwọn tó ń rú òfin la máa lò rí pé ó yẹ kán tẹ̀lé, kán ní ìwọ ti rú òfin, ó yá, bọ́ sápá bí. Ṣùgbọ́n ó wá jẹ́ pé àwọn gangan ló wá ń rú òfin, àwọn tó yẹ kán máa dáàbò bò lọ́wọ́ ń ṣe ìpa fún. Kò dáa bẹ́ẹ̀, torí wípé normally tá bá wò ó náà, ẹni tẹ́ fẹ́ gbàyàn kó ṣe ọlọ́pàá, á ní àwọn nǹkan kan tẹ́ máa ti wò, á ní àwọn nǹkan kan tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbésẹ̀ yìí gan ló yẹ kán ṣe kán tó gbà wọ́n síṣẹ́. Ṣùgbọ́n nǹkan tá a rí báyìí, ó ti wá yàtọ̀ sí nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ báyìí. Ìwà ìbàjẹ́ yìí ti wá pọ̀ láàárín wọn tó wá tún fi ń ṣe àwọn aráàlú ní jàǹbá.
Ṣe rí pé gbọ́, gẹ́gẹ́ bí àlejò mi, ọ̀rẹ́ mi ìkejì mi, bóyá sọ, ó ti yànnà náà àwọn ọ̀rọ̀ yìí ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu lára nǹkan tó sọ, ó nígbà tí àwọn ìwọ́de ìfẹ́ bẹ̀rẹ̀ àbí tó bẹ̀rẹ̀, àwọn ọ̀dọ́ ẹ̀wọ̀n ní adarí kankan. Bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí, a ní àwọn kan tó pera wọn ní youth council, Youth Forum, Women Rights Commission, gbogbo wọn bẹ́ẹ̀ la ní lẹ́lẹ́ka òjẹ̀ka lọ́lọ́kan òjọ̀kan. Lórí ètò yìí lónìí, a ti kàn sí ìkan lára ẹ̀ka adarí ẹ̀ka àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá tàkókò, a máa pè wọ́n. À ń gbìyànjú láti kàn sí wọn, ṣùgbọ́n ìpè ò tí ì lọ, bóyá ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ network kí ẹ mọ̀ gẹ́gẹ́ báyẹn sọ ni. À ń gbìyànjú láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀. A fẹ́ gbé wọn wá sórí ètò lónìí, ṣùgbọ́n ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó há díẹ̀ náà fi sọ pé ó tó bá tó àkókò ká pe àwọn náà dá sí ohun tí à ń sọ lórí ọ̀rọ̀ awuyewuye ọ̀rọ̀ EndSARS protest tí ó di pé ó wá di tọ́rọ́ fọ́nkálé. Ó di tọ́rọ́ fọ́nkálé tí wọ́n sọ ni pé wọ́n náà bẹ̀rẹ̀ pẹ̀lú peace, pẹ̀lú àlàáfíà àbí àti ìṣọ̀kan láàrin àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n gbà tó máa tó bí ijọ́ mélòó kan, a rí i pé ọ̀rọ̀ ìtàn ó fọ́n káàkiri nítorí pé àwọn adarí wọn ni wọ́n dá sí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kinní kan: ṣé ìdí tó fi fọ́n ká ó ní ṣe pẹ̀lú pé àwọn adarí, pàápàá jùlọ ààrẹ wa, kò tètè sọ̀rọ̀?
Ẹ tẹ́ bá wò náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìwọ́de yìí, kò sí wàhálà, kò sí jàgídíjàgan, kò sí pé à ń fọ́ra ẹni lórí, à ń da nǹkan rú. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ń sọ wípé ìgbésẹ̀ tíjọba ń gbé tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ EndSARS yìí látẹ̀yìnwá ni wípé wọ́n á ní wọ́n á scrap ẹ̀ gẹ́gẹ́ bí
Wọ́n á gbé kúrò, wọ́n gbé dànù.
bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n fún odindi ọdún 4 léraléra wọ́n ti ń sọ tí ò tíì sí ìyàtọ̀. Eléyìí ni àwọn ọ̀dọ́ ìwà fi sọ wípé eléyìí o, àwọn fẹ́ nǹkan táwọn máa rí ní iṣẹ́ mọ̀ kí ìdánilójú wà wípé lóòótọ́ lóòótọ́ ìgbésẹ̀ wà lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n náà tẹ́ bá tún wá wò, ìjọba wá gbé ìgbésẹ̀ wípé orúkọ yẹn tán ni wọn ò tún fẹ́. Ok, àwọn ò forúkọ yìí o, ẹ má yí padà o, àfẹ́ fún wọn náà, wọn ò fẹ́ rárá. Ìjọba tún wá gbé ìgbésẹ̀ wípé.
Adétóun, nẹ́sùrù afẹ́délé agbára náà, tá a bá padà dé, ẹ ó dàbí pé àlejò wa pàtàkì tá à ń kàn sí kan lára àwọn adarí ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ó dàbí pé ìpè wọn ti ń lọ díẹ̀díẹ̀. Tí ẹ bá máa padà dé, àwọn la máa bá sọ̀rọ̀. Àwọn ni ààrẹ Hasan tó jẹ́ adarí ọ̀dọ́ Yorùbá Council Youth Worldwide. Ẹ jẹ́ ká délé agbára náà, tá a bá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. À ń bọ̀ náà.
Àwọn àgbà ló pòwe, wọ́n ní àgbà wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́.
Ẹ̀yin àti ọ̀gá bẹ́ẹ̀ ṣe yóò ṣe láàárọ̀ lọ́sàn-án, ah, madam, ara mi ẹ̀ kí n gbà á.
Ṣé nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé tọkọtìyàwó ni Sanmi àti Níṣọlá?
Yọ̀yẹ̀ yìí kò ní yẹ̀ lẹ̀.
Ṣé orí mọ́ṣẹ́ wa yẹn kọ́ máa jà, kọ́ máa compete, ìyẹn gangan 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 ló máa help company wa.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wàá rí mi wò bí ìran.
Ìjàmbá, ìjàmbá, ìjàmbá ló mú jàmbá wáyé.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé tó ń lọ síta mú wá sójú wòran yín láti Kaftan TV Yorùbá. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, ohun tí à ń pẹ̀kẹ́lù lónìí ó ní ṣe pẹ̀lú awuyewuye tó bẹ́ jáde látàrí ti ọ̀rọ̀ EndSARS protest, ìyẹn tí àwọn ọ̀dọ́ tó ṣèwọ́de fún. Èmi pẹ̀lú ìkejì mi Adétóun àtijọ́ ń pẹ̀kẹ́lù ọ̀rọ̀ bí tó ti ṣẹ̀ wá, bí tí gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo sábà padà dé, ìkan lára àwọn adarí ọ̀dọ́, ẹ̀ka ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ipe à ń gbìyànjú láti pè wọ́n káwọn náà fi ẹnu sí i. Ó yẹ kí wọ́n wà pẹ̀lú wa nílẹ̀ agodo lónìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ náà ni wọ́n bá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú Àbújá náà wà. A máa pè wọ́n, wọ́n dẹ̀ máa bá yín sọ̀rọ̀ lórí pé ibo ni wọ́n bá dé, báwo náà ṣe ṣe, báyìí kàṣá báyìí káwòdì lóhun tí a fẹ́ gbọ́. Ẹ̀ náà, Àrẹ̀mọ Ọládọ̀tun Hasan, ẹ jẹ́ ẹ bá wa kí àwọn ará ilé, ẹ bá wa kí àwọn ará ilé. Ẹ wà ní ẹ wà orí afẹ́fẹ́ direct lẹ́wà báyìí, live lẹ́wà o. Ok, Ẹ jọ, ẹ bá a sọ orúkọ yín fún wọn àti ipò tẹ́ ẹ dì mú.
Mo kí olóòtú. Orúkọ mi ni Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, ààrẹ gbogbogbò ti ẹgbẹ́ ìgbìmọ̀ ọ̀dọ́ Yorùbá lágbàáyé tá a mọ̀ sí Yorùbá Council of Youth Worldwide.
Ẹ ibo lẹ wà báyìí sìn?
Ìlú Àbújá ni a wà báyìí.
Ṣé ẹ ti ń ṣèwọ́de ń bẹ̀ ni?
No, kò ń sọ̀rọ̀ wọ́de ló wà nílẹ̀ báyìí, bí ó ṣe pé báwo ni a ṣe máa fi pẹ̀lẹ́kùtù yanjú gbogbo rògbòdìyàn tí ó ti bá wa ní sáà yìí, especially pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìyan ìwọ́de ti EndSARS tí ó gba lẹ́kan ní ẹnujọ́ mẹ́ta yìí. Agbogbo àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, gbogbo nǹkan tó tún wá ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo ìwọ́de náà tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́. So ẹgbẹ́ wa dúró fún ìdàgbà, ẹgbẹ́ wa dúró fún ìṣọ̀kan, ẹgbẹ́ wa dúró fún àlàáfíà. Ohun tí ẹgbẹ́ wa rọ̀ mọ́, àwọn nǹkan tẹ́gbẹ́ wa rọ̀ mọ́, òun láti gbé ìgbésẹ̀ lé lórí láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ ọ̀sẹ̀yìn kí ọ̀rọ̀ ti Lẹ́kì toll gate, kí wàhálà ẹ̀ tó bẹ́lẹ̀ ní àti pera wa, gbogbo àwa ká jẹ́ bí olórí ẹkùn kọ̀ọ̀kan ní agbègbè tí a ṣojú. Àwọn tó ṣe ẹkùn ti ilẹ̀ Ìgbò, àwọn náà wà ní ìlú Àbújá, àwọn tí Ìjọ wọ́n wà ń bẹ̀, àwọn tí ilẹ̀ Arẹwà, àwọn náà wà ń bẹ̀. Gbogbo wa tí a ṣojú gbogbo ẹkùn láti ń ṣe àti ń fọ̀rọ̀ jomitoro lórí báwo ni a ṣe máa wo ìlọsíwájú ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà. Gbogbo tó wá ti ẹ̀yìn ẹ̀yọ, àfi àsìkò yìí fi rọ fi kí gbogbo àwọn tí ó pàdánù ẹ̀mí pé Ọlọ́run ò ní jẹ́ ká fi rírú ẹ̀ mọ́. Àtúwá fi àsìkò yìí náà tó rọ àwọn ọ̀dọ́ wa náà pé ìwà jàǹdùkú kò tọ́ mọ́, kò ṣe nǹkan tí ó yẹ kí àtọ́ máa fi ìwà ní sáà.
Àrẹ̀mọ, hello sir.
But lára àwọn nǹkan tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ṣe sọ òjò pé báwo ni gbogbo àwọn àlà tó ti wà nílẹ̀ yìí, báwo la ṣe máa bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò, báwo la gbogbo ọ̀nà ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa jẹ́.
Hello sir, hello sir.
Ọmọ káàárọ̀ tó jẹ́ tàwọn ti káàárọ̀ òjìrì tàbí máa tọ̀ nínú gbogbo tó wà.
Hello sir. Àrẹ̀mọ, hello sir.
Ẹ ló wà ń gbọ́ ìmọ̀.
Ẹ̀hẹ́n, mo fẹ́ ẹ kẹ́tọ́ mẹ́nu lọ sí kẹ́tọ́ mẹ́nu bà àwọn nǹkan tí ẹ̀ ń sọ yẹn, torí àyè máa ṣí ojú òpó sílẹ̀ fún àwọn aráalé láti béèrè ìbéèrè, ṣùgbọ́n mo fẹ́ béèrè kinní kan. Ẹ ní pé àwọn aṣojú ọ̀dọ́ lẹ́ka kọ̀ọ̀kan, ẹkùn kọ̀ọ̀kan, ó wà nílùú Àbújá báyìí. Ṣé pẹ̀lú ààrẹ wa, bàbá ààrẹ wa Muhammadu Buhari lẹ wà pẹ̀lú ni, àbí pẹ̀lú àwọn alága ilé ìgbìmọ̀ aṣòfin?
Gbogbo alájọ Péjú ní Àbújá kó tó di ọjọ́ òní ní ọ̀sẹ̀ tó kọjá, bí ní last week Friday láti ṣe World Press Conference. Èyí World Press Conference yìí, a fi pe àwọn ọ̀dọ́ wa sáàkíyèsí nígbà láti ṣera nígbẹ́rẹ́ pàkọ́ pé ibi tí igi gọgọrọ má gbé lójú àti òkèèrè tá a ti ń wò bọ̀ yìí, ó ṣe pàtàkì ká pé àánú àti ẹ̀dọ́nu wa láti ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n gbogbo làálàá wa pé ká lè pè wọ́n pé kí wọ́n dẹ́kun ìwọ́de protest tó ń lọ nígbà yìí, torí pé ọ̀nà tí protest yẹn ti ń gbà yọjú, torí pé àwọn ọmọ jàǹdùkú ti darapọ̀ mọ́ inú èpò àtàlìkámọ̀ gbogbo ohun tí àwọn tí wọ́n ní èròǹgbà rere tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de. Àwa against ìwọ́de láti bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, gbogbo alájọ ṣèwọ́de láti bẹ̀rẹ̀. Ìwọ́n pàtàkì wá pé ìwọ́de yẹn ti ń mẹ̀jẹ̀ láwọn àárín kan níbi táwọn ọ̀dọ́ kan ti ń bá tọ́fẹ̀ lè pa gómìnà ti ìlú Ọ̀ṣun àti gómìnà ti ìpínlẹ̀ Èkìtì, àti tó ṣẹlẹ̀ ní Ẹdó tí wọ́n ti lọ ń fọ́ ìgbẹ́ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ti ń release àwọn ẹlẹ́wọ̀n ibẹ̀ yẹn, àti rí pé ó ti ń dojú kọ òfin. Bí nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, àwa tá jẹ́ gẹ́gẹ́ bí olórí, ó ti ṣe pàtàkì ká tètè dáwọn ẹlẹgbẹ́ wa nígbẹ́rẹ́ pàkọ́. Gbogbo ọ̀nà tí a gbà láti lè fi jẹ́ pé kán tètè rí ibi tí igi fẹ́ wó sí, wọn ò rí. Tó ó kọ wá lóminú gan, torí pé à ń fàsìkò yìí fi máa fi rọ àwọn ọ̀dọ́ ni. Tá a bá ní ètò ìwọ́de, àwa gan, ibi gan tí mo jẹ́ gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ìwọ́de mo ti ṣe rí. Ẹ bá mọ sórí mi dáadáa, ẹ mọ̀ pé ìwọ́de ní Lekki toll gate protest.
Nígbà tí wọ́n increase owó Lekki toll gate, àgbẹ̀ epo gbọ̀ngàn báyìí ni mo lead ẹ̀. Adẹ̀tí ṣe oríṣiríṣi ìwọ́de dájáwé olúborí ń bẹ̀ torí pé ọgbọ́n ọgbọ́n la fi tó. Tó ohun tí àwọn ọ̀dọ́ béèrè fún, ìjọba ti fi àyè lẹ̀ láti ní kí ká wá sọ̀rọ̀. Èmi wá rò ó pé gbà táwọn ọ̀dọ́ tí wọ́n wà ní orí tó wà ní pápá, ó yẹ kí wọ́n ti pera wọn jọ ní àtàdá Friday, wọ́n ti yọra wọn, wọ́n tó gòkè lára àwa tá à ń ṣe protest yìí, gbogbo alájọ ṣe. Ẹ jẹ́ káwọn fọwọ́ kún àwọn ọ̀dọ́ yìí náà kí gbogbo àjọ wo ọ̀nà wọn la fẹ́ gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbà. Gbogbo pé àtàbà fi béèrè nǹkan fẹ́ béèrè, a gbọ́dọ̀ articulate, a gbọ́dọ̀ kó gbogbo ọ̀rọ̀ wa jọ. Èmi gẹ́gẹ́ bí amòfin, ọ̀rọ̀ ètò tó wà nílẹ̀, gbogbo àwọn nǹkan tíjọba làálẹ̀ púpọ̀ ní òun ṣe nǹkan pàjáwìrì ẹ̀kọ́ máa rí lọ́jọ́ kejì. Ìmí inú ẹ̀ máa ní láti ní àbádòfin tó máa ń láti gbé tí ilé ìgbìmọ̀ aṣòfin. Ìmí inú rẹ̀ ó máa bá ètò ìjọba àwa ara wa lọ tó ní procedure tí gbogbo nǹkan máa bá dé. Àwọn ọ̀dọ́ wọn ò ní òye ìjìnlẹ̀ tó péye tẹ́ láti lè understand pé irú level tíjọba ti fi create yẹn, ó yẹ kí gbogbo wọn ti ní coalition of negotiators. Ó jẹ́ èèyàn 11 ni a ti mọ̀ pé ibi tá à ń lọ lélẹ̀ ní ẹgbẹ́ tí wọ́n tètè fi síwájú gòkè ibi tọ́rọ̀ yìí ń lọ yìí. Ó ṣe pàtàkì ká bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí ìjọba mọ ibi tí bàtà fi ń ta wá lẹ́sẹ̀. Àwa wá jẹ́ kó ju irun márùn-ún táwọn àwọn ẹlẹgbẹ́ wa ń béèrè fún tán ní good governance, good governance, but ohun tó kọ àwọn ọ̀dọ́ gbọ̀ngàn làwa wá béèrè fún pé kí wọ́n kó wa ní National Youth Development Commission, nítorí pé gbogbo ọdún kọ́ la rí ilẹ̀kùn báyìí tó kàn. Irú ilẹ̀kùn tó sílẹ̀ fún wa yìí, ó tún máa pẹ́ ká tó tún rírú ẹ̀ kàn tó máa tún sílẹ̀, tíjọba máa bí àwọn ọ̀dọ́ direct kí la fẹ́. Àǹfààní yẹn ní àwọn akọ́kọ́ ṣé ń gbọ́ mà?
Àrẹ̀mọ. Ẹni Àrẹ̀mọ.
Kí ìjọba fún wa ní National Youth Development Commission.
Àrẹ̀mọ, mo fẹ́ béèrè kan lórí Àrẹ̀mọ.
National Youth Rights Act.
Hello sir.
Kọ́ dẹ̀ bá wa fi lórí àwọn ọ̀rọ̀ ọlọ́pàá, ṣé ń gbọ́ mà?
Hello sir. Ẹni sùúrù, ẹni sùúrù lórí ọ̀rọ̀ commission tẹ́ ń béèrè fún yìí. Ẹni sùúrù, èyí tẹ́ ń béèrè fún pé kán dá sílẹ̀ fún yìí, a gbọ́ pé a ní Human Rights Commission lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tẹ́ tún béèrè fún yìí, tán bá tún dá yẹn sílẹ̀, ṣé kò ní dàbí pé ojúṣe wọn máa faragbára wọn? Ìyẹn ẹ̀kan. Ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Ìkejì, ó ní pé nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lekki Toll, kí ni ojú ìwòye yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ṣé pé torí pé ó ti pẹ́ jù lẹ́nu ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn fi wáyé ni, àbí àwọn kan ni wọ́n gbẹ̀yìn tán bẹ̀bọ̀ jẹ́ lórí ẹ̀?
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ìjọba wa tabara wa nú ẹ̀ yìí. Kò sẹ́ni tínú ẹ̀ dùn pẹ̀lú bí ètò ìjọba àwa ara wa ta fi ń fi ògùn àti ẹ̀jẹ̀ ara wa ta fi ń sìn. Àwa ti fẹ́ máa dàbí amúnisìn ní ìjọba àwa ara wa yìí ń fi gbogbo àwọn aráàlú ṣe. Kò ń ṣọ̀dọ́ nìkan, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fi ẹ̀rú hàn. Tó ohun tá ẹ kọ́kọ́ béèrè pé National Human Rights Commission, ìyẹn wọ́n dá ẹ̀ka yẹn lẹ̀ fún àwọn nǹkan tó bá sọ mọ́ violation, nǹkan tó bá yàn òdì sí ẹ̀tọ́ ọmọ ènìyàn àbí tó bá fi ìyàn jẹ ọ̀tọ́ ọmọ ènìyàn, irú báwọn SARS ṣe ń pa àwọn ní fọlọ́fọṣù, tí wọ́n harass àwọn èèyàn, tí wọ́n ń ṣe gbogbo nǹkan tó jẹ́ kí gbogbo wa jáde síta. Torí tó bá sọ̀rọ̀ SARS, kò sẹ́ni tó sì lẹ́sẹ̀ ní gẹ́gẹ́ bí lọ́ọ̀yà. Ìgbà mi tó bá fẹ́ lọ gba client tẹ́lẹ̀, tó bá ti jẹ́ pọ́wọ́ SARS ni, wọ́n á fẹ́ lè sọ pé ìwọ lọ́ọ̀yà òun kan máa tiẹ̀ mọ́nú ẹ̀wọ̀n tó bá dúró déédéé. Tó gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni gbogbo wa ṣe fi ẹ̀rúnú hàn. Ṣùgbọ́n torí pé National Human Rights Commission ìyẹn dá dúró fún ìjàgbara ẹ̀tọ́ ọmọ ènìyàn ni, ó ṣe pàtàkì. Èyí tó kọ ọ̀rọ̀ ọlọ́pàá tó máa monitor human rights violation, òun la tó wà lára nǹkan tá a kà fún ìjọba ń pé ó ní department tó ń pè ní Police Service Commission. Ìyẹn ló gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka ó yẹ kí wọ́n ní ẹ̀ka ní gbogbo ìpínlẹ̀ àti gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé a lè béèrè fún information ká máa ní monitoring. Monitoring yẹn fẹ́ kó máa ṣe àpèjúwe àti ìtọ̀nà, òun ní Police Service Commission. Ṣùgbọ́n nǹkan táwa tó wá béèrè ni pé National Youth Development Commission yẹn fún àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ ò ní ilé àpapọ̀ tá a mọ̀ pé lẹ́yìn pé kan yan mínísítà fún àbí kan yan commissioner for youth fún wa, àwa gbọ́ngàn nílò àyè nínú ìjọba yẹn là ń pè ní commission fún Youth Development Commission. Ìyẹn ní pé gbogbo àwọn ètò ìjọba wàrà wa, wọn ò lè máa pè nǹkan káwọn máa lọ máa bá mínísítà kan tó máa jẹ́ mínísítà for transport.
Àbí Minister for Niger Delta.
Hello, sir.
Gbogbo nǹkan tó bá kọ ọ̀dọ́ kọ́ kó sójú kan. Ibi tó bá kọ wá, àá ti lè mọ̀ pé kí eléyìí ló kọ sí South West, eléyìí ló kọ South South, eléyìí ló kọ North Central.
Àrẹ̀mọ. Àrẹ̀mọ. Àrẹ̀mọ.
Ìyẹn lọ́tọ̀. Èyí tó ṣe pàtàkì ká tún béèrè ni pé lọ́dọ̀ IG ni pé àwọn ọ̀dọ́ náà gbọ́dọ̀ súnmọ́ ètò àìgbélárugẹ àlàáfíà ìdààmú sí security management and community policing. Làwa fi sọ fún IG pé kí IG dá ètò tá a mọ̀ sí Police and Youth Relations Committee sílẹ̀, nítorí pé tó bá dá yẹn sílẹ̀, á jẹ́ kí àwọn ọ̀dọ́ lè máa mọ ibi tí wọ́n fẹ́ máa fi ẹjọ́ sùn sí. Tá a bá rí àwọn kan tó bá jẹ́ information, à á lè fi tó ọlọ́pàá létí pé ibi ìbáyìí ni jàǹbá ti ń ṣẹlẹ̀, àbí nǹkan tí oníkàlùkù bá mọ̀ nípa àlàáfíà, gbogbo nǹkan bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ á lè nípa láti lè máa ṣe nínú ètò ìjọba àwa ara wa.
Ẹ ṣé gan. Àrẹ̀mọ.
Tó ọ̀pọ̀lọpọ̀ tẹ́ èyí tó tún ṣe pàtàkì káfẹ́fẹ́ tí ìjọba kó mọ̀ pé irú kí gbogbo wa jọ ń béèrè yìí, tí a bá sọ di òfin, èyí tá a mọ̀ sí Youth Rights Act, tí a bá tètè bá nítorí pé aláǹfààní tó àtijọba ti executive àtàwọn legislator, àwọn aṣòfin, gbogbo ọlọ́jọ́ ń gbá lọ́jọ́ gbára lọ́jọ́ gbára tì wá lẹ́yìn nígbà yìí.
Àrẹ̀mọ, hello sir, hello sir. Hello. Hello, sir. Hello, sir.
Lọ́jọ́ pé kọ́ fún wa ní Youth Rights Act, ìyẹn right, ìyẹn ẹ̀tọ́ tá gbogbo nǹkan tá à ń béèrè fún yìí á lè wà nínú ìwé òfin kàbádòfin.
Hello.
Kò ní di lọ́la tíjọba kan rò pé ti àwọn tí ń ṣe nǹkan kìíní yóò ti ń pọ̀ jù. Tó bá ti jẹ́ òfin ni, à á lè ní ìlọsíwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó ohun tí àwọn ọ̀dọ́ ń béèrè, nǹkan táwa ta jẹ́ bí olórí tàwa ní ọ̀nà ní ẹ̀dá ká pé pé ó tó àsìkò kíjọba lè bọ̀ wá gbogbo nǹkan tó dẹ̀ nípa restructuring, confab reform, gbogbo àwọn òkúta tí ń retí lọ́jọ́ tó a máa kò síwájú.
Okay.
Tó tó pọ̀.
Hello. Hello.
Àwọn tí wọ́n
Hello. Ah. Hello. Network, ah. Ó wà ṣe láàánú o. Ọdẹ a tún ní ìbéèrè kò tàtẹ̀fẹ́ béèrè lọ́wọ́ wọn kó tó di pé ẹ̀yìn network ṣe mọ̀nàmọ́ná báyìí. Ẹ ó dá mi lójú pé Àrẹ̀mọ Ọládọ̀tun Hasan, wọ́n máa wá sí orí ètò Ká Ṣàlàyé. Ara àwọn àlàyé tá a fẹ́ kí àwọn aráàlú mọ̀ ní èdè àbínibí, torí tá a bá sọ fìtìfìtì náà, kì í ṣe gbogbo wa náà ní fìtìfìtì yé làlàyé ẹ̀ yé wa. Ṣùgbọ́n tá a bá wá sórí ètò Ká Ṣàlàyé, à ṣàlàyé lọ́kọ̀ọ̀kan ìjèjì ohun kan tí àwọn ọ̀dọ́ ń béèrè fún, ibo ni wọ́n bá dé, ibo ni wọ́n bá lọ. Èmi tẹ̀fẹ́ béèrè kinní kan lọ́wọ́ wọn kó tó di pé ẹ̀yìn ìlà rebete, pé kí ni ìmọ̀ràn tí wọ́n ní fún àwọn ọ̀dọ́ tí wọ́n yìí ń dàgbòrò rú ń sìn, torí àwọn tó ń jáde rí, wọ́n ti parapọ̀ sí Àbújá, àti pàápàá wọn tí ìdáhùn béèrè tí mo béèrè lọ́wọ́ pé ṣé gbogbo wọn yìí, ààrẹ ni wọ́n lọ rí ni àbáwọn ilé ìgbìmọ̀ aṣòfin? Wọn tí ì dáhùn, ṣùgbọ́n gbà tán bá dé, tó máa darapọ̀ mọ́ wa lórí ètò, ó dá mi lójú pé wọ́n máa darapọ̀ mọ́ wa. A fẹ́ lọ sílẹ̀ agbára náà. Tá a bá padà dé, a máa ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin ará ilé kẹ́ ẹ bá wa dá sí i. Ojú òpó tẹ́ máa pè wá sí, a máa fi hàn lójú amóhùnmáwòrán. Ẹ jẹ́ ká délé agbára náà, ẹ má ti gbé kúrò ńbẹ̀ o. Ká Ṣàlàyé lórí Kaftan TV, ó sì ń tẹ̀síwájú.
Wọ́n ní àgbà wà lọ́jà kò ní ọmọ tuntun wọ́.
Ẹ̀yin àti ọ̀gá bẹ́ẹ̀ ṣe yóò ṣe ń láàárọ̀ lọ́sàn-án, ah, madam, ara mi ẹ̀ kí n gbà á.
Ṣé nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé tọkọ-tìyàwó ni Sanmi àti Níṣọlá?
Yọ̀yẹ̀ yìí kò ní yẹ̀ lẹ̀.
Ṣé orí mọ́ṣẹ́ wa yẹn kọ́ máa jà, kọ́ máa compete, ìyẹn gangan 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 ló máa help company wa.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wàá rí mi wò bí ìran.
Ìjàmbá, ìjàmbá, ìjàmbá ló mú jàmbá wáyé.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn ti Kaftan TV Yorùbá, a kí yín lọ́pọ̀lọpọ̀ nítorí pé kíni, olólùfẹ́ wa lẹ jẹ́. Torí tiyín la ṣe wà ń bí, torí tiwa lẹ ṣe wà ń bẹ̀. Ẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ká Ṣàlàyé kó lè yé gbogbo wa ni lórí pé ọ̀rọ̀ EndSARS, ṣé SARS nìkan nìkan end ni àbí police brutality?
Àbí pé àwọn ọ̀dọ́ tó ń ṣàwuyewuye, ohun tó tiẹ̀ béèrè fún ó pọ̀ púpọ̀. Àlejò mi wà ní agodo pẹ̀lú ìgbàlúbà yẹn ń sọ lọ. Àlejò mi náà dẹ̀ tún kọ́ ọ̀rẹ́ mi ni, torí pé ó ṣe wà á ti wà tipẹ́tipẹ́, àbí lórí ọ̀rọ̀ kíni bí ìlú ṣe máa tò tó máa ní gbọ́ngbọ́nú tí àlàáfíà máa jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Adétóun, lórí àtúpadà sórí nǹkan tí ẹ ń sọ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sílé agodo, afẹ́kẹ́ tún bá wa tẹ̀síwájú sí i, pàápàá jùlọ lórí ìmọ̀ràn. Ẹ ti ní pé kó ní kálukú ní sùúrù, àlá ní sùúrù o. A ní pé sùúrù báwo máa ń ṣe òkúta jiná. Ó ti pẹ́ tí mo ti ń gbòòwò yẹn, àwọn mọ̀ bóyá tòótọ́ ó ń ṣe òkúta jiná. Ìwọ́n lórí pé kán ní sùúrù iná, àwọn ọ̀dọ́ tẹ̀ ń sọ yìí, wọ́n ní pé alábùkún fún ni, má bínú, òun ti fẹ́ pa yìí, àbí ọ̀rọ̀ Bíbélì ti fẹ́ mú jáde. Wọ́n ní alábùkún fún ni ẹni tí ebi ń pa, nítorí pé lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa yóò fi tàn ìmọ́lẹ̀ sí gbogbo ibi tí COVID-19 food tó fi ara pamọ́ sí.
Ṣe kódà ọ̀rọ̀ yẹn, nǹkan kì í síbẹ̀, ṣùgbọ́n a máa sọ ni.
Ẹ bá sọ pé kọ́mọkọ́mọ àwọn ọ̀dọ́ náà tún lé tán lọ, ó lè wọ́n tún fẹ́ lè kún.
Kàyéfì ni o. Nígbà tá a rí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀, pé àtàrí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí la wá rí wípé oúnjẹ wà níbì kan, àwọn aráàlú kẹ̀ ń kígbe pé ebi ń pa àwọn, kò sóúnjẹ. Ó tún wá ṣe mí láàánú wípé ṣe rí ọ̀rọ̀ palliative tá a sọ yìí, kò wá jẹ́ pé Ìpínlẹ̀ kan ló wà.
ìpínlẹ̀ kan ló wà. Ó wà káàkiri ni. Pàápàá jùlọ
ní ohun tèmi rí, mo rí ọ́n ní Èkó, Èkìtì, Calabar, Ọ̀yọ́, Kwara, Jos, Ọ̀ṣun.
wọ́n rí lẹ́kọ̀ọ́, wọ́n rí lẹ́kìtì, Calabar, Ọ̀yọ́, Ìbàdàn, Òkè Ọ̀yọ́ náà ní Ìbàdàn.
Ṣé rí kẹ́dẹ̀ wá wò, tẹ́ bá rí èrò bí èrò ṣe ṣùgbọ́ gbogbo ibi tán ti rí àwọn oúnjẹ yìí. Lóòótọ́, a ti gbọ́ láti ẹnu àwọn tó ṣe olùdarí palliative yìí, gẹ́gẹ́ bí àwọn tí à ń pè, àwọn tó yẹ pé wọ́n ń ṣe iléeṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ ni àwọn tó yẹ pé àti àwọn corporate organization ló parapọ̀ pé Wọ́n kó ìgbà tán wá gẹ́ tán rí pé gbogbo kinní ti tó, ètò ti tò, wọ́n wá nípa àwọn pín fún gbogbo àwọn
kó oríṣiríṣi oúnjẹ sílẹ̀. ìjọba.
Ìjọba kọ̀ọ̀kan lórí ní state kọ̀ọ̀kan, wípé kàn ṣe é fún Fún àwọn aráàlú.
àwọn aráàlú.
Ṣùgbọ́n nígbà tí a bá wo gbogbo nǹkan tá a rí, a rí wípé ní àsìkò tí wọ́n ní pé wọ́n fún wọn ní àwọn nǹkan yìí sí ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀nà ìgbà náà ó jìn síra wọn díẹ̀. Àwa ń sọ wípé tí ìbéèrè táwa ń béèrè ni pé ó yẹ kí wọ́n ti pín àwọn kìíní fáwọn aráàlú.
Àwọn tọ́jú ẹ̀ dìgbà
Ṣùgbọ́n ó yìí wà níbẹ̀, pàápàá jùlọ nínú àwọn ẹ̀rọ amóhùnmáwòrán tá a rí, a rí pé àwọn kan tán lọ gbé táwọn kan, bí èrò ṣe pọ̀ sí, wọ́n sọ wípé èyí tí àwọn òyìnbó ń pè ní expiring date lára àwọn nǹkan yìí, tó bá jẹ́ pé wọ́n ò gbé, ó kù díẹ̀ ó kọjá. So kí ni àsìkò wa ni wọ́n, àsìkò wo ni wọ́n fẹ́ pín àwọn nǹkan yìí fún àwọn aráàlú tí ò dẹ̀ ń ṣe state ẹyọ kan Nǹkan tó fi tó bá yẹ pé ní Èkó nìkan ni, a sọ wípé àtórí àwọn èèyàn ti sọ pé eléyìí ò dáa rárá, ṣùgbọ́n àwọn rí káàkiri káàkiri, kò ń ṣe nǹkan tó dáa rárá.
ló wà? Ẹ̀ka tí ẹ̀ gbọ́ nìyẹn, ṣebí ìpínlẹ̀ bíi mélòó kan la gbọ́, àwọn ìpínlẹ̀ yòókù náà bóyá ńgbà kan ti rí pàṣírí tí ń tú náà ṣe ra pọ̀n, wọ́n ya ètè dí ọ̀nà
ọ̀nà káwọn èèyàn má lè mọ ọ̀rọ̀ ọ̀kadà tán kó jáde, ó lágbára púpọ̀.
wọ́n tẹ̀ tó lọ kọ́kadà gan, wọ́n tún lọ Ṣé òwe tí mo pa yìí, ṣé kò tí kọ́ mi kọjá yìí ni pé alábùkún fún ni gbogbo àwọn tí ebi ń pa. Nígbà tó bá yá, Ọlọ́run á tú àṣírí ibi tí COVID-19 food tó fara pamọ́ sí àtọ̀kadà náà. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi pàtàkì Adétóhùn Adébọ̀gùn, àbí bá mi kí àwọn ará ṣé púpọ̀, torí pé gbogbo àjọ máa pàdé lórí ètò gbogbo gbà ni. Ẹ mójú ẹ̀ mú dáadáa, ó ṣòro mú o, journalist jẹ́ ní wá, ó ṣòro mú, ṣùgbọ́n lọ́wọ́ tó wà, mo fẹ́ kó ṣèlérí fún ara rẹ pé gbogbo gbà tá a bá ti kàn bá àjọ máa jókòó máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ọlọ́run á fún wa ní ẹ̀mí náà, a máa wá síbí ní àlàáfíà. Ẹ̀yin tẹ́ wà nílé náà, a máa bá yín lálàáfíà. Mo kàn fẹ́ sọ wípé gẹ́gẹ́ bí ohun tó ti ṣẹlẹ̀ báyìí, ká ní sùúrù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọbẹ̀ kì í ṣe kinní kan.
Wọ́n ní ọ̀bẹ gé ni lọ́wọ́.
Bá mi parí ẹ̀ jàre, ọ̀rẹ́ mi.
Mi ò mọ bí tó ń bọ̀ lọ gangan.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé lóòótọ́, kí nǹkan tó di báyìí, ó yẹ ká ti pẹ̀sẹ̀ mọ́lẹ̀ díẹ̀, kò yẹ kó tó yìí. Ṣùgbọ́n tí wá ibi táwa bá dé yìí, a ní láti gbìmọ̀ ṣọ̀kan, a ní láti fún ara wa ní sùúrù. Àwọn tí wọ́n ti tí ó jẹ́ pé bóyá ọmọ, bóyá àbúrò, bóyá ẹ̀gbọ́n, nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀mí wọn ti bọ́ lọ, ká wá bá ṣe máa pẹ̀tù sí wọn nínú.
Kádẹ̀ tún máa gbàdúrà fún orílẹ̀-èdè à níbòmí tá fẹ́ lọ, orílẹ̀-èdè yìí kan náà ni o.
Àti ẹ̀ ti pọ̀ jù.
Ká máa gbàdúrà fún àwọn ìjọba. Wọ́n ní òwe yìí máa pa torí ó ní ìwúlò ní àsìkò yìí.
Ó ní ìwúlò.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. A ní àwọn àgbààgbà nílùú yìí, afẹ́kẹ́yìn náà kẹ́ jáde síta. Bẹ́ẹ̀ ṣe ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, ẹ máa bá àwọn ìjọba wa sọ̀rọ̀ kán tètè mójútó. Tí aráàlú bá ti ń pariwo kankankankan pé nǹkan kan bàtà ń tà wọ́n lẹ́sẹ̀, ó yẹ kí ìjọba kán tètè káràmásìkì gbogbo ohun yìí kó tó di pé ó máa wá di nǹkan ńlá. Torí níbi tá a bá dé yìí, wọ́n ní ká tá bá fẹ́ ba nǹkan jẹ́, ó yára, ṣùgbọ́n àti wá máa tó láti ibi tó ti bàjẹ́ kò ń ṣe nǹkan tó dáa. So mo fẹ́ rọ gbogbo àwọn ìjọba wa, ẹ ti wà nínú ètò yìí, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Gbogbo àwọn tó ti kú, ẹ wá nǹkan tí ẹ máa ṣe fún wọn kí àwọn èèyàn wọn kọ́ má ṣe, báwo la ṣe máa sọ, kọ́ má gbé síkùn jù tó yẹ kó má dà pé ìjọba ò kọbi ara sí wọn. Àwọn nǹkan tí àwọn ọ̀dọ́ náà dẹ̀ ń béèrè nípa ọ̀rọ̀ EndSARS yìí, a fẹ́ kí ìjọba kán tètè dáhùn ní kíákíá, ní kọ́mọ́kóbó, kán tètè wá nǹkan ṣe sí i. Ìlú yìí á gbè wá o, Nàìjíríà lọ síwájú o, kò ní sí wípé a tún para, kò ní sí pé a tún da nǹkan rú o, torí àjùmọ̀ṣe wa yìí òun ló máa jẹ́ kí ìlú yìí kó gbòòrò, kó lọ síwájú, kó tẹ̀síwájú.
Adétóhùn ó ti gbàgbé pé kì í ṣe Èkó nìkan ló ń wo ètò, torí Èkó wọn ní pé ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni. Ìjẹ́ Èkó nìkan kọ́ ló ń wo ètò, káàkiri orílẹ̀-èdè àgbáyé náà ti ń wo ètò yìí. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Adétóhùn yẹn. Èmi náà máa kàn ṣàlàyé ní ráńpẹ́ wípé ní ìjọ kan, ìrìn àjò ọjọ́ kan, ìgbésẹ̀ kan la máa kọ́kọ́ gbé ká tó débẹ̀. A ti gbé ìgbésẹ̀ yìí báyìí, bó yẹ pé àwọn tó kọ́ síwájú, àwọn aṣáájú ṣe náà sùn tó wọ́n sùn, wọ́n sùn gbalaja, wọn ò gbé ìgbésẹ̀. Àwọn ọ̀dọ́ ọ̀sìn wọn ti wá gbé ìgbésẹ̀. EndSARS náà kàn fi sọ orí ẹ̀, kì í ṣe SARS nìkan náà nìkan fi òpin sí, kì í ṣe ìwà ìbàjẹ́ àjẹbánu tó wà nínú SARS nìkan ni wọ́n ní kàn fi òpin sí. Wọ́n ní pé ohun gbogbo ló nílò àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ohun tó kan ọ̀dọ́, torí àwa ọ̀dọ́, àwa ni ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ṣe é tó bá dùn, tó bá dáa, dájúdájú ọmọ tó tún bọ̀ lẹ́yìn wọ́n máa ṣàdúrà ni. Wọ́n lọ́mọ tó gbọ̀pá lọ́wọ́ arúgbó, kí ni wọ́n lọ gba àdúrà èyí tó gba tó fún arúgbó lọ́pàá. Bákan náà ni pé àgbàlagbà tó bá tọ́jú ọ̀dọ́, tó bá di ọjọ́ ọ̀la, wọ́n á fẹ̀yìntì, wọ́n lè jẹun ọmọ, kẹ́ ẹ̀ lè jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Ẹ má fi ohun gbogbo sí àkàtà tiyín nìkan. Ẹ má ṣe ní pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnì kankan. Ẹ wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀, wípé àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Tí ọ̀dọ́ bá ní àlàáfíà, ètò àlàáfíà á jọba ní orílẹ̀-èdè níbi gbogbo tí a bá wà. Á níbi jù báyìí lọ lórí ètò Ká Ṣàlàyé kó lè yé gbogbo wa. Wọ́n ní pé kò sọ̀rọ̀ pé wí tèmi dèmi o, wí tèmi dèmi ò sí lórí ètò yìí o. Á dáa kó dúró kó sọ tiẹ̀. Ìyẹn tá à ń sọ lórí ètò Ká Ṣàlàyé nìyẹn. Tó ti ọjọ́ Wednesday tá a tún máa pàdé lórí ètò yìí, lágbára Ọlọ́run, ẹ̀yin la máa bá, àwa náà lè máa máa rí. Àní fi ẹnì kankan dípò ẹlòmíràn. Ikú ò ní gba ẹnì kankan wà lọ́wọ́ ara wa. Ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.